Padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ṣé ẹ mọ̀ pé ìlera gangan lọ́rọ̀? Nítorí náà, ẹ má jẹ́ ká fi ìlera ara wa ṣeré tàbí ká fi tàfàlà. Kẹ́ rí dájú pé ọwọ́ àlàáfíà yín ni ẹ fi gbogbo ẹ̀ sí, kẹ́ ẹ sì ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí dókítà wa ti ṣe gbà wá ní ìyànjú. Abala tá a fi mọ́ kẹ́yìn ètò náà ni a wà báyìí, abala bó ṣe ń lọ. Kí wá nìkan tí a mọ̀ pé kẹ́lò lónìí, òun náà ni àwọn ọ̀dọ́ àti jìbìtì ẹ̀rọ ayélujára. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà ló ti di tọ́rọ́ fọ́nkálé báyìí. Ẹ sì mọ̀ pé a lè dá ṣe kí lèmi àti Olúgbénga mọ̀. Nítorí náà ni àlejò wa náà fi wà níbí láti máa bá wa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Orúkọ àlejò wa náà sì ni Ọ̀gbẹ́ni Gbénga Adénẹ́. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ni.
Ṣé àlàáfíà lẹ wà?
Àlàáfíà ni.
Èmi tiẹ̀ kọ́kọ́ fẹ́ràn aṣọ tí wọ́n wọ̀. Tí Olúgbénga bá ní ẹ fóun bẹ́ẹ̀ bá ń lọ, ẹ dákun, ẹ mọ́ fún torí Olúgbénga lójú kòkòrò pọ̀. Ẹ ká má fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́. Kémi kọ́kọ́ mú ìbéèrè pé torí ọkùnrin sọ́kùnrin, torí bó ṣe mọ́ ṣe náà nù tọ̀.
Jẹ́ kí èmi kọ́kọ́ ti di pẹlẹbẹ gún Ó dà, àlejò, kí ni ìwà jìbìtì gangan?
Ẹ ṣé gan ni, atọ́kùn. Ìwà jìbìtì, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé tí èèyàn bá ń fi ọ̀nà èrú àbí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi gba nǹkan tí ò lẹ́tọ̀ọ́ sí, ó fi gbà lọ́wọ́ ọmọlàkejì ni, àbó fi gbà lọ́wọ́ ìjọba ni, àbí ó fi gbà lọ́wọ́ ọ̀pọ̀ èèyàn, òun kọ́ ló ní, àmọ́ ó ń lo ọ̀nà èrú àbí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi gbà á.
Pẹ̀lú ọgbọ́n àrékérekè.
Ọgbọ́n àrékérekè. Ìyẹn ló ń jẹ́ pé kéèyàn lu jìbìtì àbí kéèyàn gba nǹkan tí kò kí ń ṣe tèèyàn.
Tá bá wá ní ká wò ó ní ìwòye ti àwa ọ̀dọ́, torí gbogbo èèyàn ló mọ bó ṣe ń lọ ní ìgboro tòní. Tá bá wá ní wípé ọ̀dọ́ tó ń lu jìbìtì ní orí ẹ̀rọ ayélujára, mo fẹ́ kẹ́ bá wa tún yànnàná ìyẹn síwájú díẹ̀ sí.
Ẹ ṣé gan ni fún ìbéèrè yẹn. Nítorí pé ó ti di nǹkan tó jẹ́ wípé, ṣé kí n sọ wípé ó ti ń di nǹkan tó yẹ pé ó ti ń mọ́ra. Àwọn nǹkan wọ̀nyí ní nǹkan bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé tẹ́lòmíì bá ń lu jìbìtì gan, kò bá jọ̀dọ̀, kò bá jágbàlagbà, kò lè sọ wípé òun wá sí gbàgede láti sọ wípé oníjìbìtì ni òun àbí nǹkan báyìí, kó fọwọ́ ẹ̀ sọ̀yà pé nǹkan báyìí lòun ṣe. Tá a bá rí ní ayé òde òní, ẹ rí wípé ibikíbi ẹlòmíì gan á wá fọwọ́ ẹ̀ sọ̀yà pé ẹ lólóyìnbó wọ́n máa ń pè ní working boy, wọ́n á ní working boy lòun o, àbí kán pè ní yahoo yahoo. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ nísìnyí. Ẹlòmíì á ní wípé òun ò gbáyàn o, pé òun kàn ń fẹ́ òyìnbó ni. Ẹlòmíì á ní wípé òun ò fẹ́, òun ò gbáyàn, òun ò dẹ̀ fẹ́ òyìnbó. Ṣe bọ̀ ó póríṣiríṣi bó ṣe wà lá, bó tiẹ̀ ṣe gbilẹ̀ láàrin àwọn ọ̀dọ́. Ó dàbí bí ìgbà tó bá ní pé ó ní nǹkan tó lóyìnbó ń pè ní department. Ẹ jọ̀ọ́, yá mi ní Yorùbá ẹ̀.
Pé bí apá ibì kan, ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀lẹ̀.
Apá ibì kan tí Oríṣiríṣi department ló wà ní Ìpele sípele.
Bí ìpele sípele.
Ẹlòmíì á ní pé iṣẹ́ tòun ni pé picker, pé kọ́ tí ẹlòmíì bá ti lu jìbìtì, ó pé òun lòun òun lábàgbà owó òun àbí òun lábàgbà.
Òun ló bá gbà á.
Ó póríṣiríṣi bẹ́ẹ̀. Ó wá jẹ́ nǹkan tó yẹ pé ó gbilẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ǹsìn, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó bàyàn nú jẹ́ lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ní ibikíbi là ń dáná alẹ́, pé ọbẹ̀ ló dùn jura wọn lọ. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀ yìí ṣe ní nǹkan tó dé pé ó ti wá ń gbòòrò sí i. Nǹkan ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé báwo ni jìbìtì lílù yìí ṣe ṣe àkọlù sí ètò ọrọ̀ ajé wa?
Ṣé tí ẹ mọ̀ nǹkan tó jẹ́ nǹkan tó ń pààyàn lẹ́rìn-ín bẹ́ẹ̀ ni wípé àwọn kan tiẹ̀ wà, àwọn aláìmọ̀kànmọ̀kàn tó ń sọ wípé jìbìtì lílù gan ló tún jẹ́ kí ọrọ̀ ajé pé kó dáa sí i. Kí ni ìdí tí ó jẹ́ pé àwọn aláìmọ̀kànmọ̀, àwọn tó jẹ́ pé òye òye yẹn tó jẹ́ pé wọ́n fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ẹlòmíà ní wípé kò sówó ń lù ú, pé kò sówó, wípé àwọn òṣìṣẹ́ ò gbowó oṣù, eléyìí ò lọ déédé, eléyìí ò lọ déédé, ọrọ̀ ajé eléyìí ò lọ déédé, ọrọ̀ ajé eléyìí ò lọ déédé, pé àwọn ará bíi ló ń jẹ́ kí owó wà ní ìlú. Mo mọ̀ pé òye ni ò yé wọn ló ń jẹ́ kán sọ irú nǹkan bẹ́ẹ̀, torí tó bá yẹ pé òye yé ẹlòmíì ni, ẹni tó jẹ́ pé bóyá ìwọ̀nba owó oṣù tó gbà àbí pension tó gbà, tó jẹ́ wípé Oníjìbìtì, kò bá jẹ́ ọ̀dọ́ ni o, kò bá jẹ́ àgbàlagbà, àmọ́ àárín ọ̀dọ́ ni ó pọ̀ sí jù o. Tó jẹ́ pé bóyá owó tó jẹ́ pé lòmíì, tó jẹ́ pé owó àfẹ̀yìntì ẹ̀, tó jẹ́ wípé bóyá gbogbo ọjọ́ ayé ẹ̀, owó tó ti fi ṣiṣẹ́, Ọmọ míì kàn déédéé gbà bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan míì tí ó jẹ́ pé irú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ victim, ẹ jọ̀ọ́ ẹ yá mi Yorùbá ẹ̀ jẹ́ àwọn tí nǹkan burúkú yẹn tó ṣẹ̀ sọ́dọ̀ wọn, ẹlòmíì á para ẹ̀ dànù nítorí tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, kéèyàn fi gbogbo nǹkan tó jẹ́ pé ó ti fi ọjọ́ ayé ẹ̀ kó jọ,
tó ti fi ṣiṣẹ́. pé àwọn ní nǹkan yìí ṣẹlẹ̀ sí tó ṣẹ̀ wọn. tó wá dájú ọlẹ́ tó yẹ kó máa fẹ̀yìntì gbádùn ẹ̀.
Kẹ́nìkan kàn déédéé wá kó jí lọ. Ẹ̀yin tá a bá béèrè wípé ọ̀nà wo ni àkọlù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó gbà wọlé sí àwùjọ wa ni àbí orílẹ̀-èdè wa, à á wò wípé àìríṣẹ́ṣe àti òṣì. Ṣẹ̀dẹ̀ rí àìríṣẹ́ṣe àti òṣì, ó dàbí tẹ̀gbọ́n-tàbúrò ni.
Ọmọ ìyá.
Ọmọ ìyá ni wọ́n. Téèyàn bá ríṣẹ́ ṣe, á bọ́ nínú òṣì. Àmọ́ tí ò bá ríṣẹ́ ṣe, á wà nínú òṣì. Ìdí nìyẹn tó yẹ pé ṣe mọ̀, a máa ń sọ ọ̀rọ̀ kan wípé ọwọ́ tó bá di ilẹ̀ ni èṣù ń yálò.
èṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ rí wípé tí èèyàn ò bá ríṣẹ́ ṣe, ẹlòmíràn lóòótọ́ dẹ̀ ni. Tá bá wò láìpẹ́ yìí gan, àwọn Bureau of Statistics, that is ministry tó jẹ́ pé ó ń ṣe àkóso pé oye nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, oye Tán àkọsílẹ̀, ẹ ṣé gan ni.
àkọsílẹ̀.
Ẹ rí wípé wọ́n sọ wípé oye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti pàdánù iṣẹ́ wọn àbí tó jẹ́ pé wọ́n ti sọ iṣẹ́ wọn dànù lẹ́nu bí ọdún 4, ó pọ̀ ju bí ìgbà tó bá ní ìlọ́po méjì iye àwọn èèyàn tó wà tẹ́lẹ̀ ni tá bá wò láti nǹkan bí ọdún 4 àbí ọdún 5 sẹ́yìn. Àìríṣẹ́ṣe ó ń gbèrú sí, ó ń gbòòrò ní orílẹ̀-èdè wa. Ìyẹn jẹ́ ení. Tí àwọn èèyàn bá dẹ̀ ti ríṣẹ́ ṣe, àwọn èèyàn á wà nínú ìṣẹ́. Tẹ́lòmíì bá ti wá wà nínú ìṣẹ́, ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ pé olóyìnbó máa ń sọ pé an hungry man is an angry man.
Ẹni tẹ́bi ń pa ẹni tínú bí náà ni.
Ẹni tẹ́bi ń pa Ẹlòmíì gan, ẹlòmíì ò tiẹ̀ mọbi tí oúnjẹ ọ̀sán àbí oúnjẹ àárọ̀ ẹ̀ ti máa wá.
gbọ́ wàásù.
Àwa di pé òkè ọ̀nà wo lòún fẹ́ Gbégbà.
gbégbà.
Ìyẹn wà bẹ́ẹ̀. Èyí ò túmọ̀ sí wípé à ń sọ wípé àwọn tó dáwọ́ lé wípé bóyá wọ́n jàre o, àbí pé torí mo máa ń sọ wípé kò sí nǹkan kí nǹkan tó bá lè ṣẹlẹ̀. Ìbéèrè lẹ béèrè wípé ọ̀nà wo ló gbà wọlé. Kò sí nǹkan kí nǹkan tó bá lè ṣẹlẹ̀, mi mọ̀ wípé gbogbo wa la ní nǹkan tó lóyìnbó ń pè ní choice. A lè yàn. Kò sí bó ṣe lè rí tó bá rí ọ̀nà tí o pé o lè leléyìí o, but tó tí wo tó bá dáwọ́ léléyìí, o lè rí tọ́rọ́ kọ́bọ̀ ńbẹ̀, kò kàn ní tó tẹ́lẹ̀ yìí ni. Ẹlòmíì kò tiẹ̀ lè fi ọwọ́ ṣiṣẹ́. Ẹlòmíì á sọ pé irú mi, mi ò lè dára tó báyìí kó jẹ́ wípé iṣẹ́ ₦1,000 urgent 2K ni màá máa
Tó tẹ̀ tó máa sọ wípé òun ò lè máa ṣe yes sir, yes ma.
Pé òun tiẹ̀ lè ṣe yes sir, yes. So, ara nǹkan tó fà á fún ẹlòmíì nìyẹn, torí èmi máa ń sọ pé gbogbo èèyàn lábẹ́ bó ti lè wù kó rí ló ní nǹkan tó lóyìnbó ń pè ní choice. Ó lè yàn, eléyìí ni màá ṣe, eléyìí ni mi ò ní ṣe. Tá bá dẹ̀ wá wò ó, a rí pé ó ń fún orílẹ̀-èdè wa ní orúkọ ibi kákàkiri àgbáláyé. Tá bá wá sọ wípé òkè ọ̀nà wo ló gbà dáhùn sí ìbéèrè yín tẹ́ bi mí pé àǹfààní wo àbí àkọlù wo àbí báwo ló ń ṣe sí ọ̀rọ̀ ajé wa, kò fún wa lórúkọ gidi, kò fún wa lórúkọ rere. Ní kò pẹ́ kò jìnnà yìí, iléeṣẹ́ kan wà ní Canada tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ ní nǹkan bí oṣù 2 sẹ́yìn ni, àbí kò tí lè pé oṣù 2 gan, ìgbà àkọ́kọ́ ni tó jẹ́ pé irú iléeṣẹ́ bẹ́ẹ̀ wọ́n máa sọ wípé àwọn fẹ́ wá mú àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe iṣẹ́ látijọ́ tí wọ́n ti dá iléeṣẹ́ náà sílẹ̀ ní Canada. Wọ́n prefer, as in, ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n lọ sí orílẹ̀-èdè míì bíi Jamaica, àwọn orílẹ̀-èdè adúláwọ̀ míì láti lọ múyàn ju wípé kán wá sí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí àwọn nǹkan báyìí ó ti bà wá lójú jẹ́, ó ti tẹ́ rẹ̀ sí orúkọ wa. Tí Àwọn iléeṣẹ́ ńlá lábẹ́ yẹn ò bá dẹ̀ lè sọ wípé ókè o, a fẹ́ bá Nàìjíríà dókòwò, ọ̀nà wo wá ní ọ̀rọ̀ ajé wa á ṣe Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Dòwò pọ̀. Ọrọ̀ ajé orílẹ̀-èdè ó fi rajaja. Tọ́ ẹ ti sọ wípé gbogbo ìwà burúkú tí wọ́n ń wù yìí náà pé ó ti ta ẹrẹ̀ bá orúkọ orílẹ̀-èdè wa yìí. Á tiẹ̀ tún wá máa gbọ́, ó ní iléèwé kan tí wọ́n máa ń sọ wípé tẹ́ bá ń gbọ́ pé àbẹ́tẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ jìbìtì orí ẹ̀rọ ayélujára yìí, Iléèwé ọ̀hún wà ní Ògbómọ̀ṣọ́ tí à ń pè ní LAUTECH.
Fásitì.
Tí wọ́n sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń bẹ̀, wọ́n ní ọmọ mi gan tó jẹ́ wípé ńgbà tó ń lọ iléèwé kò ní ní ọkàn rẹ̀ pé òun ó ra wọlé irú ìwà báyìí, tó jẹ́ pé ńgbò bá wá débẹ̀ ló di wípé a mọ̀ fi ẹ̀rọ ayélujára tá a fi mọ́ lu jìbìtì, tí wọ́n mọ̀ ra ọkọ̀, tí wọ́n mọ̀ ra gbogbo ẹ̀. Ní tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa ń sọ náà nínú ìròyìn tí gbogbo wa máa ń gbọ́ fúnra wa pé nǹkan báyìí ló búrẹ́kẹ́ ní ilé ẹ̀kọ́ gíga yìí tí ìjọba ò sì wá nǹkan kan ṣe sí. Irú àárín òun kí ni ẹ rí sọ sí? Ṣé a sọ wípé àwọn ọmọ tí ó ń wu irú ìwà yìí tí wọn ò rí ẹni bá wí ni á dá lẹ́bi ni, àbí àwọn ìjọba fúnra wọn tó mọ̀ pé irú ìwà burúkú yìí o, ó peléke ní ilé ẹ̀kọ́ yìí tí wọn ò sì rí nǹkan ṣe sí? Ṣé àwọn ọmọ tó ń ṣiṣẹ́ òun ni á dá lẹ́bi ni, àbí ìjọba fúnra wọn tí wọ́n fọwọ́ lẹ́rán tán wá nǹkan ṣe sí?
Ẹ ṣe rí ìbéèrè tẹ béèrè, ìbéèrè ńlá ni. Ẹ jẹ́ kémi náà dọ́gbọ́n pa òwe díẹ̀.
Tọ̀.
Tí n bá gbé Tí n bá gbé gbági, mo mọ̀ pé ẹ ràn mí lọ́wọ́.
Gbági.
Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́.
Ẹ ó ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀.
wò sàlẹ̀. Ṣe rí, a lè déédéé mu láti òkè látọ̀dọ̀ ìjọba. À á mú láti ojúlé sójúlé. Irú ilé tí èmi ti dàgbà wá, tí a bá wá sí ilé láti iléèwé, bó jẹ́ nǹkan tí olóyìnbó ń pè ní pencil tá a fi ń kọ́ nǹkan ni mo mú wálé tí kì í ṣe tèmi, àwọn òbí mi á béèrè wípé ibo ló ti rí eléyìí?
Ní tó mú wá tá a mọ̀ pé kì í ṣe wà lára fún
Kì í ṣe títí ẹ, àwa kọ́ lára fún ẹ. Wọ́n á nà mí, ta ló ní? Tó bá dọ̀la, nǹkan tí ìbá ti ń ṣe tèmi, Mi ò ní débẹ̀, bẹ́ẹ̀ sì ni mi ò ní mú wálé.
Ẹ ní débẹ̀.
Ìyẹn jẹ́ ení. Tá bá wò ní ayé òde òní, òbí mi tó rán ọmọ lọ léèwé, ọmọdé ó gbọ́kọ̀ bọ̀gìnì wá, ọmọ tó rán níléèwé ó wá di ẹni tó ń fún ẹ ní owó tabua. Òbí mi á máa wò pé tó bá jẹ́ òbí rere, wọ́n á béèrè pé jọ̀ọ́ wá, iṣẹ́ wo ló ń ṣe? Ibo ló ti ń rówó? Àmọ́ láyé òde òní, àtòbí, àtẹ̀gbọ́n, aráàlú, ọ̀rẹ́, gbogbo wa pátápátá la lọ́wọ́ ń bẹ̀. A fẹ́ mọ bí ṣé tẹ wàá mọ ọ̀rọ̀ tó tẹ̀ wá tó jẹ́ wípé ọ tún máa ń sọ, òyìnbó ló máa fi sọ, wọ́n á ní if it's not making money, it's not making sense.
Pé tí ò bá ti kí
Tí ò bá ti mọ́rọ̀ owó wá, pé kò mọ́pọlọ wá. Àwùjọ tá a wà nísìnyí jẹ́ àwùjọ tó jẹ́ wípé ó gbé owó lékè ohun gbogbo. Owó ó gbé lékè ohun gbogbo. Ọ̀n fẹ́ mọ̀ bóyá o mọ̀wé, ọ̀n fẹ́ mọ̀ bóyá o gbọ́n, ọ̀n fẹ́ mọ̀ bóyá o níwà rere, ọ̀n fẹ́ mọ̀ bóyá o wuyì láwùjọ. Kò sí nǹkan tó jẹ́ wípé kéèyàn ní ìwà ọmọlúàbí mọ́. Àmọ́ tán bá ti rówó, àá ju gbogbo ẹ̀ dànù. Gbogbo wa pátápátá la lọ́wọ́ sí, torí tá a bá ń sọ wípé ìjọba, àwọn wo ló ń yan ìjọba? Àwa wo ni ìjọba? Àwọn wo ló ń ṣe ìjọba? Àwa yìí náà ni. Tá a bá wo irú ilé ẹ̀kọ́ gíga bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, torí olóyìnbó ń pe kinní kan ní political will, pé èèyàn wà, ó ní agbára láti ṣe nǹkan, ó dẹ̀ fẹ́ ṣe. Tá a bá gbé wọ irú ilé ẹ̀kọ́ gíga tí a dárúkọ lẹ́ẹ̀kan yẹn, a lè sọ wípé VC school yẹn, èyí tó jẹ́ pé alákòóso, ọ̀gá àgbà bẹ̀, wípé ó lè sọ pé ah, ok, ẹ tiẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí pé gbogbo a fẹ́ jẹ́ kí ọmọ ilé ìwé kankan kó máa gbé ọkọ̀ wá sí Inú iléèwé mọ́.
inú iléèwé.
Ẹ rí wípé tó bá ṣe òfin yẹn lénìí àbí lọ́la, lára àwọn tó jẹ́ senate member àbí lára àwọn tó jẹ́ pọ́njọjọ́ ń ṣe àkóso ìgbìmọ̀ ẹ̀, àwọn náà ni wọ́n á tún máa gbé lẹ́sẹ̀ pé ah, ọ̀gá o, nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn àbí òfin tẹ́ fẹ́ mú wáyà bàbá tẹ́ fẹ́ fi sílẹ̀ yìí, a lè gbà o.
Àwọn ìgbìmọ̀ rẹ̀.
Nítorí pé kí ni ṣe rí, lára àwọn ìgbìmọ̀ yẹn náà, Wọ́n ń jẹ lára àwọn ọmọ tó ń ṣe ìwà ìbàjẹ́ yìí.
Ẹni tó ti wá jẹ dòdò nílé sòdodo mọ́.
Ẹnu ẹ̀ ò lè gbòdodo mọ́. Ṣé wá rí àwọn òbí, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òbí tó tiẹ̀ jẹ́ wípé wọ́n sì ń kọ́ àwọn ọmọ ní ọ̀nà tó yẹ kán rìn, ìlànà iṣẹ́ ńlá gidi ló ń ṣe. Ojú ò ní tì wọ́n.
Bàbá mi.
Ikú ò dẹ̀ nípa ọmọ wọn.
Bàbá mi.
Ṣe rí òde òní, tá a bá rí ẹni tó jẹ́ wípé bóyá kò bá jẹ́ ọ̀dọ́ bíi tèmi ni, tó jẹ́ wípé tọ́rọ́ kọ́bọ̀ ẹ̀ ló sì ń gbájúmọ́, tí ò tíì ti ọwọ́ bọ ìwà jìbìtì, ah, irú wọn, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ òbí ẹ̀, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ òun gan fúnra ẹ̀, nítorí pé ó ń hùwà ọmọlúàbí. Ṣé rárá, nǹkan tó máa ń fà á, ọmọ mi á kúrò nílé, á ti fi ìwà rere sínú ẹ̀, á dé iléèwé àbí àwọn iléèwé tá à ń sọ yìí, á bẹ̀rẹ̀ olè jíjà. Toró lè lèmi máa ń pè wọ́n, kò sí nǹkan tó ń jẹ́ yahoo yahoo, olè ló lè ń jẹ́.
Tí ò dá ò dá, kò jẹ́ kò dá náà ni.
Olè ló lè ń jẹ́ Olè ni. Nǹkan tó lóyìnbó ara nǹkan tó dẹ̀ máa ń fà ní olóyìnbó máa ń pè ní peer pressure. Orí nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe, àwọn akẹgbẹ́ ẹ̀ ń ṣe, ó wù ẹ́, ìwọ náà fẹ́ ṣe.
ọ̀rẹ́ rẹ̀ ń ṣe, ó wù wọ́ náà fẹ́ ṣe.
Ẹlòmíì á sọ wípé, "Ah, ojú tì mí lánàá o, nǹkan tó ṣe fún mi bíbẹ́ mi ò like ẹ o, kò dùn mọ́ mi nínú rárá rárá." Kí ló dẹ̀ fà á? Bóyá ó lọ síbi tó jẹ́ wípé àwọn ọmọ yìí, àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn ọ̀dọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé wọ́n ti ń fọ́n owó sókè, bóyá wọ́n sọ pé, "Ìwọ ò lówó jọ, kúrò, ìwọ wá bí jókòó sí àwa ẹ níbi bí." A ní pé ó dùn ún. Ẹlòmíì á kúrò ní ilé ẹ̀, wà ní pé àwùjọ ibi tó jẹ́ pé wọ́n ti ń hùwà ìbàjẹ́ yẹn gangan ló fẹ́ lọ jókòó sí. Ọ̀nà wo ni ọ̀ọ́ni fi fà ẹ́ wọlé, àbí ọ̀nà wo lọ́ọ̀ni fi sọ wípé ta ni ẹ́, pé báwo ni tiẹ̀ ṣe jẹ́, pé kò máa lọ Kí ló já mọ́?
Kí ló já mọ́?
Tó bá jẹ́ wípé o mọ̀ wípé upbringing ti tiẹ̀, wọ́n ṣe kọ́ ẹ dàgbà wípé, ah, ọ̀nà òtítọ́ àbí ọ̀nà pé má mú nǹkan nìkan mọ́ ti tiẹ̀, tó bá yẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ ẹ dàgbà, kò sí nǹkan tó jẹ́ pé òun wá pẹ̀lú àwọn tó jẹ́ wípé ó lu jìbìtì. Táwọn bá rìn sí bíbí, ìwọ̀n á rìn gbà bíbí. Tá a bá ti rí wípé àwọn méjèèjì ti jọjọ́ ń rìn papọ̀ àbí jọjọ́ ń jáde, kò sígbà tó jẹ́ pé nǹkan tó lóyìnbó ń pè ní peer pressure yẹn tí ò ní gbà bẹ́ẹ̀ wọlé. Kò wọ́pọ̀ nínú àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé wọ́n ní ìpinnu pé tí n bá wà ní àwùjọ yìí àbí tí n bá tiẹ̀ wà níbi tán bá wà, kò sí nǹkan kí nǹkan tán lè ṣe tó lè jọ mí lójú. Kò wọ́pọ̀.
Ní àwọn olójú kòkòrò, àwọn tí nǹkan wọn kì í tẹ́ lọ́rùn.
lọ́rùn. Olóyìnbó pè ní contentment.
Ìtẹ́lọ́rùn.
Ìtẹ́lọ́rùn, á tẹ́ ẹ lọ́rùn, ìwọ̀nba nǹkan tó ní á tẹ́ ẹ lọ́rùn. Then olóyìnbó tún pè pé ní ṣẹmọ̀, àwọn míì wá ní pé inferiority complex. Ẹlòmíì á wò wípé òun ò dáa tó.
Tó.
Tí àwọn òbí ṣe rí, ọ̀tọ̀ ni wípé bóyá tá bá ń tọ́mọ, ó ṣe pàtàkì pé kí àwọn òbí kí ọ́n instill nǹkan tó ń jẹ́ tó lóyìnbó ń pè ní courage, ká jẹ́ kán ní ìgboyà, ká jẹ́ kán ní ìgboyà, ká jẹ́ kí confidence yẹn kó wà nínú wọn, ká jẹ́ kán mọ̀ pé nǹkan kí nǹkan tán bá ní pé kó tẹ́ wọn lọ́rùn o, wípé pẹ̀lú nǹkan tán nìyẹn o, kò bá jẹ́ bàtà kan ló ní ni o tó nù dára tó jẹ́ Ah, kò ní ara ọ̀nà tá a dẹ̀ lè fi jẹ́ kí ìgboyà yẹn wà nínú àwọn ọmọ ni wípé, ah, sórí bàtà kan tó wọ̀ yìí, owó ẹ ló fi rà á o, ìwọ ló ṣiṣẹ́ fún o, o ò jí, o ò dẹ̀ ya, ibikíbi ló dẹ̀ lè wọ̀ pẹ̀lú ẹ̀.
Ìgboyà. Ó ṣáà nígboyà. Ò jí, ò sì yá.
Ṣe rí ẹlòmíì, gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣe rí ọ̀rọ̀ àwọn ọmọ wa tó jẹ́ wípé ó ń jalè yìí, ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ó ń jalè yìí, ó bẹ̀rẹ̀ náà láti psychology, àwọn tó lóyìnbó ń pè ìmọ̀ nípa bí èèyàn ṣe ń ronú.
Ọpọlọ bó ṣe ń ronú.
Tẹ́lòmíì tán bá fẹ́ mẹ́lòmíì wọlé, wọ́n á sọ wípé, ah, àwọn òyìnbó yìí, pé àwọn ló kó wa lẹ́rú nígbà yẹn, wípé owó àwọn baba ńlá baba baba wa tán dẹ̀ ti jí lọ, pòun ni àwọn ń gbà padà nísìnyí.
wọ́n fi máa yí ìrònú rẹ̀
Wọ́n máa fi yí ìrònú ẹ̀ padà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí tí a bá ń tọ́ ọmọ láti kékeré, tí à ń fi sínú ẹ̀ wípé kó ní ìtẹ́lọ́rùn, tí a dẹ̀ ń fi ìgboyà sínú ẹ̀, tá à ń fi wípé kó lè sọ̀rọ̀, irú ọmọ bẹ́ẹ̀, ẹ rí wípé tó bá wà láwùjọ, kò sí bí irú ìwà ìbàjẹ́ ṣe lè pọ̀ tó. Even ìwé mímọ́ sọ wípé kí a fi ọmọ náà lé ọ̀nà tí ó tọ́, pé tí ó bá dàgbà tán o, kò ní yà kúrò nínú ẹ̀. Bó ṣe rí gẹ́lẹ́ Náà nìyẹn.
Tọ́ ní ìtẹ́wá sọ́n sí pé àwọn ọmọ yìí náà ni á sì dá lẹ́bi, pé àwọn tó ń hùwà ìbàjẹ́ yìí náà ni á dá ní ẹ̀bi.
Ó dáa, àwọn àjọ tí wọ́n gbé kalẹ̀, tí ìjọba gbé kalẹ̀ pé kó máa ṣe òfintótó ìwà ìbàjẹ́ ìyún àwọn àjọ EFCC, ṣé ẹ lérò pé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́?
Ẹ àlejò wa, kó tó di wípé ẹ dáhùn ìbéèrè, mo fi owó àti ọmọ mo fi dín yín ní ẹnu. Ẹ gbọ́, ẹ̀yin aráalé, òun náà ni ẹ gbọ́ tí a ti ń yànnàná rẹ̀ ní àtàárọ̀. Ẹ ti mọ̀ pé ọ̀dọ́ náà ni àlejò wa, rí pé wọ́n ń dáhùn bá ṣe ń jù sí wọn náà ni wọ́n ṣe ń hàn. Ṣùgbọ́n mo máa sọ wípé kò ní dà kí ìtọ́ gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ rèé mú mi. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala bó ṣe ń lọ náà sì ni a wà. Kí wá nìkan tí a ti ń pẹ̀kẹ́lù látẹ̀kan, òun náà ni ọ̀rọ̀ bí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ń lu jìbìtì orí ẹ̀rọ ayélujára, tí àlejò wa Ọ̀gbẹ́ni Gbénga sì ti ń bá wa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ náà sílẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí Olúgbénga tí ó ń béèrè lẹ́ẹ̀kan, mo fẹ́ kó tún ìbéèrè rẹ bẹ̀rẹ̀ torí àwọn tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa.
Ìbéèrè mi ni pé àwọn àjọ tí ìjọba gbé kalẹ̀ láti máa ṣe òfintótó àwọn ìwà ìbàjẹ́, ìyẹn àwọn àjọ EFCC, ṣe lérò pé wọ́n ti ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Torí a ti rí gbọ́ pé ọ̀pọ̀ ọmọ tó ń hùwà jìbìtì yìí ni wọ́n á ti mú tó yẹ kí wọ́n fi lé ìjọba lọ́wọ́ kí wọ́n ṣe òfintótó nípa ẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti gba owó díẹ̀, ṣe ni wọ́n á tún fi wọ́n sílẹ̀.
Sílẹ̀.
Ìpè kí lẹ rí sọ sí àwọn àjọ yìí?
Ibi tí ẹ rí wípé ìbéèrè tí ó béèrè nísìn, ó fẹ́ ìdáhùn díẹ̀ wà nínú eléyìí tí ẹ̀yin béèrè lẹ́ẹ̀kan yẹn, nígbà tá à ń sọ wípé ṣé ìjọba ń ṣe tó ká dálẹ̀ ibi tí ìjọba ti wá wọlé Òun lélẹ́yìí.
Adẹ́bìrú ni àbí àwọn ọmọ tó ń hùwà burúkú yìí? wọlé rèé. Tọ̀.
Ṣe rí, a lè sọ wípé wọn ṣe tó. Nǹkan tèmi kàn lè sọ ni wípé wọ́n ń gbìyànjú, àmọ́ wọ́n lè ṣe ju bí wọ́n ṣe ń ṣe lọ, torí kùdìẹ̀kudiẹ ó wà lọ́pọ̀lọpọ̀ tó dẹ̀ jẹ́ pé à ń gbọ́. A sí l'Àbújá, a lè má débẹ̀ bọ̀, à ń gbọ́, a dẹ̀ ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ìdí tí mo fi sọ wípé à ń rí, torí ṣe mọ̀ pé TV la wà, wọ́n lè sọ pé bọ̀bọ̀ tó náà ń rí yìí pé ẹ jẹ́ ká gbé kó wá sọ tẹnu ẹ̀. Nǹkan tí mo fi sọ pé à ń rí ni wípé, ẹ jẹ́ kí n àpẹẹrẹ kékeré kan. Èmi máa ń sọ tí EFCC tó bá sọ wípé òun wá àwọn ọ̀dọ́ wa tó ń lu jìbìtì, ẹ má jẹ́ ń tàn yín, ẹ lè wá wọn síbi méjì àbí ibi mẹ́ta, ó dẹ̀ dá mi lójú wípé ẹ bá wọn bẹ̀. Ilé ijó, ilé ìgbafẹ́. Tá bá ní ilé ijó, ìyẹn lolóyìnbó ń pè ní club. Tá bá dẹ̀ ní ilé ìgbafẹ́, Bar.
Bí bar.
Tá bá dẹ̀ wá sọ pé ilé ìtura, Hotel.
hotel.
Ìrìn wọn ò kí ń kọjá bíi mẹ́ta yẹn. Ẹ rí wípé nígbà tí ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, October 20, 2020, nígbà tí àwọn èèyàn, àwọn ọ̀dọ́ tí à ń pariwo EndSARS, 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 kí ló fa EndSARS? Nítorí wípé àwọn tí ó yẹ kẹ́ ẹ máa mú àbí àwọn tó yẹ ibi tó yẹ kẹ́ ẹ máa lọ, àwọn olè tó yẹ kẹ́ ẹ máa wá, ẹ wá wọn.
Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ dojú iṣẹ́ kọ.
Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ dojú iṣẹ́ kọ. Tá bá sọ pé ti àwọn EFCC nísìn, tó jẹ́ pé àwọn gangan ló ní primary responsibility, pé àwọn gangan ní iṣẹ́ yẹn gangan ló wà fún láti ọ̀dọ̀ ìjọba, ẹ rí wípé ọ̀pọ̀ wọn nígbà míì, torí a ti rí fọ́nrán lóríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára, wọ́n á ní pé wọ́n fo ìgànná wọlé ọ̀dọ́ míì, wọ́n á kó bọ̀ tí wọ́n kó gbogbo ẹ̀ tí wọ́n wá náà wọ́n gbọ́
fìrìfìrì.
Fìrìfìrì. Tán bá ìgbà míì wà tó yẹ pé bí ìgbà tán bá kọ̀ sọ wípé wọ́n dojú ti ara wọn ni, tá a bá máa fi rí fọ́nrán náà tán, tá a bá máa fi gbọ́, bóyá tá a bá máa fi àárí wípé kò sí nǹkan kan tí wọ́n bá bọ̀ ní ibi bẹ̀. Ibi tí àwọn tó ń hu ìwà ìbàjẹ́ yìí wà, ẹ mọ̀ wọ́n, àmọ́ ẹ ní lọ síbẹ̀. Kí nìdí tí wọn ò dẹ̀ ṣe ní lọ síbẹ̀?
Nítorí pé àwọn ilé ìtura yẹn, àwọn ilé ìgbafẹ́ yẹn àti ilé ijó yẹn, ẹ má jẹ́ mo gbọ́dọ̀ máa sọ, mo gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ mi kó má di pé wọ́n wá gbé mi nílé wípé arákùnrin tó sọ báyìí leléyìí.
Ìwọ ló sọ báyìí.
A rí pé tá a bá wò dáadáa, a rí pé ìbáṣepọ̀ ó wà láàárín àwọn ilé ijó, ilé ìtura àti ilé ìgbafẹ́ yẹn àti àwọn agency ìjọba. Ó dàbí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa ni, tó jẹ́ wípé tọ́n bá ti wà, wọ́n á pè ní immunity ní ìwé òfin wa. Ìwọ̀nba ìgbà tán bá sì wà lórí oyè, kò sí ẹnìkan ò lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, èèrà kan ò lè rìn wọ́n, nítorí ìbáṣepọ̀ yẹn ó wà.
Ẹni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́.
So ìbáṣepọ̀ máa ń wà láàárín ìwọ ni ilé ìgbafẹ́, ilé ijó àti ilé ìtura yìí, ó máa ń wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó yẹ kí ó máa yẹ àwọn tó ń ṣe iṣẹ́ burúkú yìí lọ́wọ́ wò.
tó ń ṣiṣẹ́ burúkú yìí
Èmi máa ń sọ wípé kí ló dé tí ìjọba tí a ṣe yọ ìbáṣepọ̀ yẹn kúrò, kí a wọ bí tí àwọn oní ìwà ìbàjẹ́ yìí wà, kí ẹ dẹ̀ mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á mú tó jẹ́ pé wọ́n á gba owó àbẹ̀tẹ́lẹ̀ ní ọwọ́ wọn, tó jẹ́ pé wọn ò ní gbé wọn lọ ilé ẹjọ́, tí wọ́n á dẹ̀ fi wọ́n sílẹ̀.
Wọ́n fi wọ́n sílẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó wà ńbẹ̀ ni wípé mo máa ń sọ, kò sí ní ayé òde òní, kò sí owó kankan tó ń lọ lórí afẹ́fẹ́ tí ìjọba tí ò mọ̀ sí.
tí ò mọ̀ sí.
Ṣe rí ìwà olè àti ìwà jìbìtì ó gbinlẹ̀, àwa la kàn ń wò ní lérèfé báyìí.
Èrèfé.
Ó gbinlẹ̀, tó lóyìnbó bá máa pè é, wọ́n á ní money laundry, pé owó yìí o, ẹ̀ kàn rí pé wọ́n á sọ wípé owó tabua kan pó wà pẹ̀lú èèyàn kan, ẹ wá rí pé wọ́n á ní pé EFCC gbé èèyàn kan nítorí money laundry. Tàbá wádìí, àwa máa wò pé èwo ló tún jẹ́ money laundry?
Tí wọ́n ń fọ owó ni.
Pé wọ́n fọwọ́ mọ́ ni. Owó yẹn jẹ́ owó tó jẹ́ pé kò mọ́. Wọ́n á wá wá ọ̀nà tí wọ́n á fi fọ owó náà mọ́. Ọ̀nà tán dẹ̀ ń gbà fi ń fọ àwọn irú owó bẹ́ẹ̀ mọ́, ó sì wà náà ní ilé ìgbafẹ́, ilé ìtura, àwọn ibi tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, àti ilé ijó àti ibi tí wọ́n ti ń tajà. Ẹ̀rí pẹ́lòmíì á kàn déédéé sọ wípé òun ra aago kan, wípé aago yẹn bóyá mílíọ̀nù 10. Kò sí nǹkan tó fẹ́ fa aago mílíọ̀nù 10 ṣe. Àmọ́ owó yẹn ò mọ́, ó gbọ́dọ̀ wá ọ̀nà bí wọ́n á ṣe fọ owó yẹn mọ́. Ó wá lè rà á ní mílíọ̀nù 10, kó padà lọ bá wọn, á wá gba mílíọ̀nù 8. Wọ́n ti bá fi mílíọ̀nù 2, wọ́n ti bá fi fọ owó náà mọ́. Nǹkan tó ń jẹ́ money laundry nìyẹn.
Bó tiẹ̀ wá jẹ́ pé ìjọba ó tiẹ̀ wá padà nípa àwọn fẹ́ lépa owó náà, a lè sọ pé ebi àwọn iléeṣẹ́ báyìí ló fún mi
ní owó, bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn.
Bí wọ́n fẹ́ fi ti wàhálà kúrò lọ́rùn ara títí tí ẹ̀kọ́ má bàa fura sí i.
Ìwà ìbàjẹ́ yẹn gbilẹ̀. Àwọn àjọ EFCC wọ́n ní iṣẹ́ láti ṣe lọ́pọ̀lọpọ̀. A wá pé kán máa victimize, nǹkan tó lóyìnbó ń pè ní victimize, pé kí wọ́n máa àwọn Ìwà ipá àwọn tí wọ́n ṣẹ̀.
Ìwà ipá.
Ẹ mọ bí tẹ́ lè wá àwọn ará bí sí, ẹ wá wọn lọ́bẹ̀. Mo máa ń sọ, ìgbà míì wà tó jẹ́ pé wọ́n á ní pé wọ́n rí èèyàn kan, wọ́n á ní pé ṣe rí ẹ̀rọ láyé ìgbà tó tẹ̀ jẹ́ pé a tiẹ̀ ti ṣe ní nǹkan tó jẹ́ pé wọ́n pè ní BVN, tó jẹ́ pé ó ti pa gbogbo báǹkì papọ̀, ó ti pa gbogbo ẹ̀ papọ̀, ẹ̀dẹ̀ tó ti pa gbogbo ẹ̀ papọ̀, kò sí owó kankan tó jẹ́ pé ẹnìkan lè sọ pé òun fẹ́ fi pamọ́ síbì kan tó jẹ́ wípé wọn ò ní mọ̀, tó jẹ́ pé wọn ò ní wá. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹ ṣe rí pé ìgbà kan wà tó jẹ́ pé wọ́n kàn ń dáwó Àbáṣà padà ní lọ́dọọdún sí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé àwọn ìlú yẹn mọ̀ pé ibi báyìí ni owó náà ti wá. Kò sí owó kówó tó wà lórí afẹ́fẹ́ tí ò ní pa àbí tí ò sí ọ̀nà, àfi tó bá jẹ́ pé ìjọba kàn sọ wípé àwọn fẹ́ gbójú kúrò ńbẹ̀, nítorí wípé nǹkan tí à ń pè ní ìwà jìbìtì yìí ó gbilẹ̀. Ṣe rí àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n ń kó káàkiri, tó jẹ́ pé bóyá àwọn a lè sọ wípé tó jẹ́ pé wọ́n ń pera wọn ní yahoo boy, àwọn olè kéékèèké ní àwọn wọ̀nyẹn. Àwọn kan wà tó jẹ́ pé Títí wọ́n tútù kọjá yahoo yahoo, àwọn yẹn ń pera wọn ní píkà àbí wáyáwáyà. Àwọn yẹn ló máa ń kó àwọn owó láì kóòtù ló máa ń gbà wọ́n yẹn lọ. Àwọn owó títí wọ́n máa ń gara ní bóyá bíi mílíọ̀nù mílíọ̀nù, bílíọ̀nù bílíọ̀nù ni. Tẹ́ bá rí lórí ẹ̀rọ ayélujára, ẹ̀ rí wípé EFCC charge ìkan lára àwọn socialite, olóyìnbó máa ń pè wọ́n ní socialite, àwọn tó jẹ́ pé ó máa ń gbafẹ́ lórí ẹ̀rọ ayélujára IG, tó máa ń ṣeré ẹ̀ káàkiri, tó máa ń jẹ̀gbádùn ara ẹ̀ káàkiri. Ẹ rí wípé ó ní ẹjọ́ sílé ẹjọ́ kan lẹ́kọ̀ọ́, ó tún ní míì sílé ẹjọ́ kan ní Àbújá. Kí ni ẹ̀sùn tó ń fi kọ́? Money laundry, nítorí pé owó tí ò mọ́, ó fẹ́ bá wọn fọ̀ mọ́. Ìjọba nílò láti ṣe ju nǹkan tó ń ṣe yìí. Ṣe rí, tí ìlú bá máa tẹ̀síwájú, a gbọ́dọ̀ ní, ẹ jẹ́ n sọ lóyìnbó, bóyá màá gbé padà wá sí Yorùbá, we need an institution that is stronger than individuals. A nílò àwọn ilé-iṣẹ́ ìjọba tó jẹ́ pé ó ní agbára ju èèyàn kọ̀ọ̀kan àbí ààrẹ orílẹ̀-èdè àbí àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Tó dá dúró.
But ṣùgbọ́n ní àwùjọ tí a wà yìí, a rí wípé a ní àwọn èèyàn tó jẹ́ pé ó ní agbára ju àwọn ilé-iṣẹ́ ìjọba yìí àbí institution.
Àwọn ìgbìmọ̀.
Tí EFCC bá mú ẹlòmíì, ẹ má jọ yà yín lẹ́nu tó bá yẹ pé wọ́n pe ọ̀gá wọn láti ilé, láti ibì kan, ẹ má jẹ́ ká dárúkọ, wọ́n kàn pé ọ̀gá wọn láti ibì kan pé, "À, ẹni tẹ́ ẹ mú yẹn o, ẹ filẹ̀ o."
ẹ fi sílẹ̀.
Wọ́n á filẹ̀ nítorí pé àwọn institution wọ̀nyẹn, àwọn ilé iṣẹ́ ìjọba bẹ́ẹ̀ tó yẹ mójútó kínní àwọn ọ̀rọ̀
Àwọn ìgbìmọ̀ ọ̀hún.
Wọ́n ní agbára lóòótọ́, bọ̀ agbára wọn ò tó.
Kò tó.
Àwọn èèyàn kọ̀ọ̀kan sì wà tó ní agbára jù wọ́n lọ. Tí a bá máa wá solution, lasting solution, pé ok, Àbáyọ pátápátá, a gbọ́dọ̀ ní àwọn institution tó jẹ́ wípé ó ní agbára ju àwọn èèyàn lọ.
ọ̀nà àbáyọ. ju àwọn Kọ̀ọ̀kan yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ fi rí àwọn ọmọ tó ń hùwà ìbàjẹ́ ètò yìí pé ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ṣe ni òyìnbó òun lòun bá sọ̀rọ̀ tó ń fi ń rí owó, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé irọ́ gbà ló kún bẹ́ẹ̀, tó yẹ pé ṣe ni wọ́n ti ń lo èèyàn nísìn, torí tá a bá ní ká wò bí wọ́n ṣe ń lo èèyàn sí, pàápàá jùlọ Pàápàá jùlọ àwọn obìnrin yìí tiẹ̀ wá rògò, torí tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta, ọ̀rọ̀ oríṣiríṣi la ti gbọ́ nípa àrà tó ń fi obìnrin dá ní orílẹ̀-èdè yìí.
Tọ́ ọ̀rọ̀ iṣẹ́ tọ̀. ọ̀dà pọ́gùn owó náà ń ṣe tó yẹ pé wọ́n tún máa fi iṣẹ́, wọ́n á máa fi ìbàjẹ́ bo ìbàjẹ́.
Kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Ah, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ báyìí pé ṣe rí pé wọ́n fi èèyàn ṣòwò, oògùn owó kì í ṣe nǹkan tuntun. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti wà Látayébáyé.
látayédáyé.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn kan wà nígbà yẹn tó jẹ́ wípé kò wọ́pọ̀. Nǹkan tó kọ̀ wá jẹ́ kó wọ́pọ̀ ń sìn ni pé ayé ti ń dàrú, ayé ti yí, ọ̀làjú là ń pè é, àmọ́ ọ̀làjú wàhálà, ọ̀làjú ìdààmú.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aló ń
Àló ń pọ́n. Tá a bá wò dáadáa, irú iléèwé tó yẹ pé a dárúkọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ní Yahoo plus. Tẹ́lòmíì bá ti wá client kan, wá client méjì, á ní pé tán náà wọ́n fi ń gbowó, owó ò dẹ̀ wá mọ́. Owó tó bó ṣe ń ṣe ní ìgboro nígbà tí ó rí owó Owó wìrìwìrì, owó tó rówó jí dáadáa, nígbà tó rí tó rówó jí dáadáa, ẹ rí pé bó ṣe ń ṣe ń gbòòrò, owó yẹn wá sáfẹ́rẹ́ díẹ̀, bóyá kò rí mọ́.
Wìrìwìrì ẹ̀.
Ìwọ tó yẹ pé tó bá ti wọlé ijó tẹ́lẹ̀, ó lè ní wípé kán gbé ọtí mílíọ̀nù 2 wá, á di wípé bóyá ó jókòó sílé nítorí pé owó yẹn ò wá bó ṣe wá mọ́, á rò pé ọ̀nà wo lòun fẹ́ dá sí
Ìyẹn tó sì ti ní rí òní fẹ́ pé kóun má ní
pé kóun má ní mọ́. Ẹ wá rí wípé wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa wá ọ̀nà bí wọ́n á ṣe tẹ̀síwájú, wọ́n á nípa àwọn fi plus sí. Oògùn owó dẹ̀ lògùn owó jẹ́. Ó tiẹ̀ wọ́pọ̀ dáadáa. Ṣe rí mọ́ kó 10 wọn lẹ̀, márùn-ún lẹ lè rí tó jẹ́ pé ó lè má tíì ṣe oògùn owó mọ́ títí ẹ̀. Àwọn márùn-ún yòókù, wọ́n á ti fi oògùn owó mọ́ títí wọn.
Tẹ́ǹdì.
Tá a bá wo apá orílẹ̀-èdè ibi tí a wà níbí bíi South West, ó wọ́pọ̀ dáadáa ní ibi tí iléèwé tí a dárúkọ yẹn tó wà. Mi ò ní fẹ́ dárúkọ ìlú ńsìn kó má dàbẹ́ ni wípé à ń tàbùkù ìlú kan. Mi ò ní fẹ́ dá, but irú iléèwé tá a dárúkọ yẹn, tá a bá wò dáadáa ní apá South West títí wa níbí bíi, ẹ rí pé ó pọ̀ dáadáa sí agbègbè yẹn, nítorí pé ibi ibẹ̀ náà ni àwọn ọ̀dọ́ wọ̀nyẹn, irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ tó ń pọ̀ dáadáa sí, tó ń pọ̀ sí jù.
Wọ́n pọ̀ sí.
Oògùn owó ni. Ṣe rí ìmọ̀ràn la lè fún àwọn obìnrin wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan wípé irú ẹni tán bá bí nílé ire, á ti fi ẹsẹ̀ lé ọ̀nà tí ó máa tọ̀.
Tọ̀.
Mo máa ń sọ, tá a bá wò, ṣe rí àwùjọ wa ń sìn, a rí ọmọbìnrin míì tó jẹ́ pé ojú ẹgbẹ́ mi tó jẹ́ pé ó ní owó jù mí lọ. Ẹlòmíì gan ò lọ sí iléèwé, àmọ́ owó ẹ̀ jí sí owó, nítorí pé kí ni? Ó ní iṣẹ́, ó ń ṣe káràkátà.
Tó fọwọ́ ẹ̀ ṣe.
Ẹlòmíì dẹ̀ ní iléèwé ló lọ, ó kàwé, ó gboyè, ó dẹ̀ ní good grades, ó certificate ẹ̀ ó múnádóko. Ó dẹ̀ rí iléeṣẹ́ gidi sọ wípé ó yá, ìwọ náà máa máa bọ̀ wá, máa bá wa ṣiṣẹ́.
Máa bọ̀ wá,
Mo máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà bẹ́ẹ̀. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ni mò ń wò wípé àwọn obìnrin ọ̀dọ́ wa nísìnyí ni mò ń wò pé kí wọ́n máa fi ṣe àwòkọ́ṣe. Kò sí anybody tó nílò owó. O fẹ́ ṣerun, o fẹ́ ra bàtà, o ní o fẹ́ ṣe èékánná ẹ, o ò nídìí owó ọkùnrin. Ẹ̀rọbìnrin mi ṣẹ́rí, tá a bá wọlé mi gan, ká tiẹ̀ ká yọ ti àwọn ọ̀dọ́ wa yìí kúrò, tá a bá wọlé mi, ilé aláyọ̀ mi, ilé tó ń dùn mí, ìyàwó bẹ̀ ó ní owó ju ọkọ ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àfi tán bá sọ fún wa, a ní mọ̀. Èmi nígbàgbọ́ pé àwọn ọ̀dọ́ wa lóbìnrin lè fi ọwọ́ wọn ṣe iṣẹ́, kí wọ́n kówó jọ, kí wọ́n là, kí wọ́n jẹ́ èèyàn, kí wọ́n dọlọ́rọ̀, kí wọ́n ó dáa bẹ́ẹ̀, wọ́n á jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin mìíràn.
Ṣùgbọ́n àlejò wa, ẹ má wàá bínú o, ọ̀rọ̀ pé bóyá wọ́n lu jìbìtì orí ẹ̀rọ ayélujára níbi táyé dé dúró sí yìí, kì í ṣọkùnrin nìkan ló wá ń ṣe mọ́. Bí a ṣe gbọ́ pé ọkùnrin ń ṣe bẹ́ẹ̀ náà la ṣe gbọ́ pé obìnrin ń ṣe. Ó tiẹ̀ nìkan tí mo gbọ́ ńgbà yẹn tó jẹ́ pé obìnrin òun gan ló lo àfẹ́sọ́nà rẹ̀ fi tẹ́ ọ̀rọ̀ ìjà jìbìtì tí wọ́n ń lù yìí, pé torí bẹ́ẹ̀ bá ṣe ń sọ náà, bẹ́ẹ̀ ṣe ń sọ tàwọn ọkùnrin tẹ ní kóbìnrin ṣọ́ra náà ni, bóyá ẹ̀ tún bá wa sọ fáwọn ọkùnrin náà pé káwọn náà tún ṣọ́ra fún obìnrin àti pé kinní, torí ó dé bá Táyé, ó dé bá Kẹ́hìndé náà ni, kó má di wípé àwọn ọkùnrin náà wà sọ wípé
Ṣé wọ́n pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé kí ọkùnrin tọ́ àtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn.
kóbìnrin tàtọ̀rìn, Wọn ní káwọ ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Àwọn obìnrin, a nílò ṣẹ́rí, a nílò láti ṣẹ́wọ̀ ẹ̀. Ìkọ̀kọ̀ wà tó jẹ́ pé ó tiẹ̀ ń trend ní orí ẹ̀rọ ayélujára gbà kan pé ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ṣẹ́rí, obìnrin kò jẹ́ ẹ̀dá tó jẹ́ pé wọ́n ní ọgbọ́n. Ìdí nìyẹn tó jẹ́ pé obìnrin míì, ẹ rí i pé nílé gan, obìnrin míì lówó ju ọkọ ẹ̀, á sì fẹ́ ná owó ọkọ ẹ̀ yẹn.
Ọkọ ẹ̀.
Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ìyàwó mi, mi ò ní owó báyìí." Ah, a ní bàbá Tọ́lá, èmi gan ò lówó, ẹ wo, èmi gan ò lówó. Obìnrin gbọ́n. Ṣé wá rí mo ẹ tẹ mọ níbi tẹ́ sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n wà dáadáa. Ṣé rí, yahoo girl wà, wọn ò pọ̀ tó tọkùnrin. Àmọ́ ṣe rí wọn bá tó wà nù wọn, ẹ̀ tí ẹ̀ ní mọ̀, nítorí wípé wọn kì í fi titi wọn, wọn kì í fi hàn. Kò wọ́pọ̀ tó ti Ọkùnrin o.
ọkùnrin.
Tá bá rí, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn, tá bá rí láàrin àwọn obìnrin, àwọn obìnrin míì á ṣe titi wọn wípé wọ́n á ní client ni o, client ló máa ń pè é. Wọ́n á ní àwọn ń bá sọ̀rọ̀, tó bá ti bá sọ̀rọ̀, tí ọ̀rọ̀ wọn bá ti wọ̀ lára wọn, wọ́n kàn fẹ́ kó wá kó fẹ́ àwọn, káwọn ṣe ètò ìwé àti ìgbéyàwó. Á dẹ̀ gbé àwọn, á gbé lọ sílùú ọba láàrin bí ọdún kan àbọ̀dún 2 tí gbogbo ẹ̀ ti zẹ̀, tówó ti ṣe tó ti wọlé, tí gbogbo ẹ̀ ti á dàrú, á náà ń bá ti tiẹ̀ lọ.
Á gbé lọ sọ́hùn. Wọ́n dàrú. Tó ti wọlé.
Ó wà bẹ́ẹ̀. Tá a bá wo gbogbo kínní, ó padà sí nǹkan tó lóyìnbó ń pè ní family.
Ẹbí.
Ẹbí, ìdílé. Ibẹ̀ ni ìpilẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ tó wá fi dé ọ̀dọ̀ ìjọba, tó wá fi dé ọ̀dọ̀ pé àìsíṣẹ́, torí kò sí tí ò bá ti síṣẹ́ nílùú, Ìṣẹ́ máa wà.
Gbogbo ẹ̀ ti wá.
Tí ìṣẹ́ bá dẹ̀ ti wà, kò sí nǹkan kí nǹkan tí ẹlòmíì ò ní fẹ́ ṣe pé kó lè rí jíjẹ mímu àbí pé kó lè jẹyàn.
Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí a ti yànnà náà. Wọ́n ní ohun tó bá dé bójú òde bá mú. Nígbà tálejò owó sì sọ, wọ́n ní àti ìdílé pòun gangan ní ìpilẹ̀ṣẹ̀ gbogbo rẹ̀. Ìwé mímọ́ sì sọ pé tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Nítorí náà, gbogbo ẹ̀yin òbí tí ẹ̀ ń wò wá nílé, ẹ rí i dájú wípé ẹ tọ́ ọmọ yín kí wọ́n lè fún yín ní ìsinmi, kó má di pé wọ́n wá di ẹni tí ó máa pa yín lẹ́kún ní ọjọ́ ọ̀la àbí tí ó tàbùkù bá orúkọ yín. Torí ẹ a sọ wípé wọ́n tàbùkù bá orílẹ̀-èdè wa yìí náà, tá gan lórílẹ̀-èdè ṣe bá wa yìí náà ní orílẹ̀-èdè wa yìí. Mo sì mọ̀ pé Ọlọ́run ó fún yín ní agbára láti lè tọ́ àwọn ọmọ yìí ní ọ̀nà Ọlọ́run. Ṣé dẹ̀ rí àwa tá a jẹ́ ọmọ náà, àgàgà wa ọ̀dọ́ òde òní, ẹ jẹ́ á rí i dájú wípé bí wọ́n bá ti tọ́ wa nílé, káwa náà tún ara wa kọ́. Gbogbo bí kọ́ ni òbí lè tẹ̀lé wa lọ, wọn ò sì ní kan igi mọ́ wa létí kó tó di wípé àgbọ́ràn. Bóbi rẹ̀ bá kọ, ìwọ náà ò dẹ̀ tún ra rẹ̀ bí. Ẹ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Kódà èmi mo ń ronú ọkàn mi pé láìpẹ́ láì jìnnà á tún gbé yín wá, torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń hàn tẹ́ tún ṣe ń jù sí wa padà, gbogbo ní ó mú inú mi dùn. A dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Àmọ́ rí yín bá ọ̀pọ̀lọ yín ò sì ní jọba lágbára lọ́wọ́ Olódùmarè.
Ẹ ṣé gan ni. Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Ẹgbẹ́ yìí aráalé wọn ló wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà òfun yìí òun náà ni ò jẹ́ àkókò tí kò wà ní pápámọ́ra ní abala yìí àní rí mọ́ jù báyìí lọ. Ẹ jẹ́ kí mi wá máa dágbére fún yín pé títí di ọ̀la tí a tún máa pàdé, èmi náà ṣe ní tiyín ní tòótọ́, Alóyin lóhùn Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú ni mo sọ fún yín pé ẹ̀ máa yáṣẹ́. Olúgbénga dágbére fún àwọn aráalé.
Tó gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò ní di.
Bá mi.
Èmi ọmọ yín náà ni Olúwagbémiga Sàláù Olúwagbémisọ́lá ni mò ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa là ń fi àkókò ìdágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀, torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òye ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún
la máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló.